Ilé-ẹjọ́ tìrìbùnà yí àga mọ́ gómìnà Nasarawa nídìí. Ní báyìí, ilé-ẹjọ́ tìrìbùnà kan tó ń gbọ́ ẹjọ́ èrú àti màgòmágó tó wáyé lákòókò ìbò tó gbé gómìnà ìpínlẹ̀ Nasarawa wọlé ti yí àga mọ́ ọ nídìí pé òun gan kọ́ lójúlówó ẹni táwọn aráàlú dìbò yàn. Ó ní Ọ̀gbẹ́ni Emmanuel Ombugadu, tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), gan lójúlówó gómìnà táwọn aráàlú ọ̀hún dìbò yàn tó sì gbọ́dọ̀ wà nípò náà báyìí. Wọ́n ní kí àjọ INEC gba ìwé ẹ̀rí tí wọ́n ti fún gómìnà Nasarawa tẹ́lẹ̀ kí wọ́n sì fi fún ẹni táwọn kéde rẹ̀ yìí. Aláròye gbọ́ pé gbàrà tí INEC ti kọ́kọ́ kéde èsì ìbò ọ̀hún pé gómìnà Abdullahi Sule ló wọlé sípò náà ní alátakò rẹ̀ tí lóun máa pe ẹjọ́ sílé-ẹjọ́ tìrìbùnà láti gba ẹ̀tọ́ rẹ̀ padà lọ́wọ́ ẹni tí wọ́n fi èrú gbé e fún. Nígbà tó máa gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023 yìí ní méjì lára àwọn adájọ́ mẹ́ta tìrìbùnà ọ̀hún kí ìdájọ́ tí alága wọn, onídàájọ́ Ezekiel Ajayi, kà jáde lórí tẹlifíṣàn ẹ̀rọ ayélujára lẹ́yìn, níbi tó ti kéde rẹ̀ pé Ọ̀gbẹ́ni Emmanuel Ombugadu gan ni ojúlówó gómìnà tí àwọn aráàlú náà dìbò yàn. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ, gómìnà Abdullahi Sule kò tí ì sọ̀rọ̀ lórí ìdájọ́ tílé-ẹjọ́ náà dá rárá àti ìgbésẹ̀ tó fẹ́ gbé nípa ẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.